Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti lọ gbà wá sà.
Wọ́n ti lọ mú wá sà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناه الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dí ọpẹ́ wa lápé ní ogun ọpẹ́. Ọlọ́run ní ọba tó ń bẹ.
Alájà, alájà, alájà.
Ọlọ́run ọba ló dẹ̀ máa máa bẹ títí ọjọ́ ayé.
Alájà, alájà.
Kò lè sí ewé kan tó máa jábọ́ lára kan kí àṣẹ Ọlọ́run ọba Elédùmarè ní síbẹ̀. Ọlọ́run ọba yẹn ni a wá ké pè láti torí ẹ̀ dúró. Èèyàn lè kọ́lé kó parí ẹ̀, ó dijọ́ tí ó bá dájú pé òun fẹ́ ṣe àdúrà sílé. Ọlọ́run bá má kà á mọ́ inú ẹni tó máa dúró sínú ilé ẹ̀ tó yẹ pé òkú ẹ̀ lọ́ máa gbé wá bẹ̀. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba ní ọjọ́ èní pé Isaac Àjọkẹ́ Akínsànyà ọ̀hún òkú ẹ wá bí. Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ kó ṣe eléyìí ní àṣeparí wà kọ́ ìtòjọ́ eléyìí lágbára Ọlọ́run. Ọ̀ọ́ni rú òkú ẹwọ́ bí lágbára Ọlọ́run. Ọ̀ọ́ni wo kú àwọn ọmọ ẹ lágbára bí. Ọ̀ọ́ni rú òkú ọkọ ẹwọ́ bí lágbára Ọlọ́run. Eléyìí tó ju eléyìí náà ni màá tún kọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ọba tó ṣe gbogbo yín ní olóríire. Ọlọ́run ọba Elédùmarè ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run ọba fún yín ní ẹ̀mí gbogbo àtàlàfíà ara.
Ilé Akínsànyà tí ń dùn báyìí, Ọlọ́run ọba Elédùmarè kò ní kúrò. Ọ̀ọ́ni dábàtọ̀ ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà ilé èèyàn kankan wa lágbọ́rọ̀ náà. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ wà bí náà tó wá bẹ̀ ṣe àjọyọ̀. Ẹlòmíì wíwá tó wá bí àwòye pé kí ló kọ́. Ẹlòmíì wíwá tó wá bí àwòye pé jẹ́ kí èmi náà kọ́ru eléyìí. Ẹlòmíì wíwá tó wá bí àwòye pé à ẹ tiẹ̀ jẹ́ ká wo nǹkan táwọn ìyàwó MC ṣe. But alhamdulilayi, àti kíní àtẹ̀kejì àtẹ̀kẹta, ẹ mú mi proud, inú mi dùn yìí pé ẹ mú ògo mi yọ. Because ó ti yẹ kẹ́ ẹ ṣe bí tipẹ́, èmi mò ń sọ fún yín pé ẹ ní sùúrù, time is coming. Mo dẹ̀ dúpẹ́ yín pé time yẹn dé. Ìgbà wo la ṣẹ̀ṣẹ̀ wà lórí position, àṣẹ̀ṣẹ̀ ló 3 months. But àwọn onílàkàyè bí ọ̀rọ̀ àṣà bàbá Muyideen Bello, á wò ó pé àìgbà wo lọ́kọ ẹ̀ débẹ̀ tó fi sáré kọ́lé. Ọlá pé ẹ fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, òun ló mú yín ṣe nǹkan tẹ́ ṣe yìí. Mo dẹ̀ máa ń sọ tí ọkùnrin bá wà tó bá wò ó pé òun ò mọ bó ṣe lè ṣìkẹ́ ìyàwó àbí bó ṣe lè ṣìkẹ́ ọmọ, tó bá ń gbọ́ wọ́n ní wọ́n pé ọkùnrin yẹn ń da rẹ̀ láàmú ni. Ìwọ ọkùnrin tó bá fẹ́ ní sùúrù, tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ẹ̀, o ò ní gbọ́ nǹkan tó máa ń sọ lórí ìyàwó ẹ̀. Tó bá ti ń ṣe ẹ̀tọ́ lórí ìyàwó ẹ̀, tó ń múnú ẹ̀ dùn, tó ń múnú ọmọ dùn, tó bá sọ pé ìyàwó ẹ̀ rìnrìn kùnrin, ìjọ tí Ọlọ́run bá bá wòye pé ìwọ ò ní máa dì sí, ò ń ṣẹ̀tọ́ ẹ fún un, ò jẹ́ kébi pa, ìjọ tó bá nídìí ẹ wà dá lóhùn, ìṣẹ́jú kan báyìí lọ́lọ́run bá máa fi sọ̀rọ̀ ìyàwó tí ìyàwó ẹ jẹ́ fún ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dojú tì mí, ẹ ṣe èèyàn tí ó ń rìnrìn àbòsí, tó ń rìnrìn kùnrin. Ẹ mọ̀ mi, man of people ní mí. Nínú pépà, wọ́n máa gbé mi pé MC fẹ́lẹ̀ yìí, wọ́n máa gbé mi pé MC ti fẹ́ lágbájá. Mo rí pé ẹ ní àforítì, ẹ dẹ̀ ló fọkànbalẹ̀ yìí pé tógun bá lọ títí, ilé náà ló yí padà bọ̀ sí. Ẹ dẹ̀ rí mi ní ayé yìí pé tóbìnrin bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, áìdá mo fẹ́, áìdá mo fẹ́, tẹ bá dé máa lè dé bẹ̀, máa fún yín ní respect tí yín. Mo wá dúpẹ́ yìí pé inú mi dùn lẹ́nu yìí pé ẹ ṣe àṣeyọrí. Eléyìí kéré o, agbọ̀rọ̀ lọ ṣe àwọn eléyìí kéré, èyí tó ju eléyìí lọ lè máa kọ́ lágbọ̀rọ̀ lọ. Ọlọ́run wà ní fikú pa gbogbo yín lágbọ̀rọ̀ lọ. Ọlọ́run á bá mi lọ́rẹ̀ mi. Gbogbo àwọn ọmọ yín á jẹ́ èèyàn lójú ẹ̀. Lẹ́yìn ṣe jẹ́ èèyàn lójú àwọn fámìlì yín, àwọn ọmọ yín náà jẹ́ èèyàn lójú yín. Gbogbo àwọn tó dẹ̀ wà bí náà, irú oore báyìí kò ní bọ́, kò ní kúrò ní oníkálukú lágbọ́rọ̀ náà. Gbogbo ẹ̀yin tẹ wá bí náà, ilé àkọ́gbé, ilé àkọ́tà, èèyàn máa ń kọ́lé tó tún máa tà wípé ilé yìí òun fi ń ṣòwò, Ọlọ́run á jogún ẹ̀ fún yín lágbọ́rọ̀ náà. Ẹni tí ò tí ní á ní lágbọ́rọ̀ náà. Ẹni tó kù díẹ̀ fún Ọlọ́run Elédùmarè á ṣe àdúgbò lágbọ́rọ̀ náà. Ọlọ́run bá wo ilé ayé bó ṣe jálé ayé tó yẹ pé àwọn èèyàn kọ́ máṣọ oríṣiríṣi síbẹ̀. Eléyìí kékeré ló máa jẹ́ nǹkan tó máa kọ́ lágbọ́rọ̀ náà. Láọlá Ọlọ́run wà ní fàárẹ̀ ṣe yín o. Ọlọ́run ò ní fìyà jẹ yín. Ọlọ́run ò ní fòṣì ta yín. Ọlọ́run ò ní mú yín. Ọlọ́run ò mú yín lánàá, kò ní mú yín lèmi lágbọ́rọ̀ náà. Ààrẹ tó máa dé Báyọ̀ tó máa sọ pé gbogbo nǹkan tí mo ní mo fẹ́ tà fi wo ààrẹ, Ọlọ́run ní òdìdí. Àwa náà ta dẹ̀ ń lọ táwọn wá jíjẹ mímu fún yín. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣọ́ wa láti kókó ta fi dúró báyìí, ká má fi dàgbà, ká má fi di ọ̀gbọ́n, Ọlọ́run á fi iṣẹ́ ṣọ́ wa lára. Iṣẹ́ wa ò ní díṣẹ́. Ọmọ náà mo ní mọ́tò. Bí ọba pè mí lọ́mọ onímọ́tò, inú èmi máa ń dùn ni. Because máa ń sọ yín pé ìwọ tó bá sọ pé àwọn àgbèrò, ìwọ tó bá ti jáde nínú ilé tó ń lọ síbi iṣẹ́, tó máa di shrine mú, tó máa gbé èèyàn sí ẹ̀yìn mọ́tò, ẹni tó gbé sínú mọ́tò yẹn, kí ló gbé yẹn? Ìwọ náà ti kí ni? Àgbèrò. Èèyàn tó bá ń bú wa nípa gbèrò, inú èmi máa dùn ni. Because máa fi iṣẹ́ mi proud títí táyé máa fi parẹ́ ni. Èèyàn ló ń jalè tó ń pè lórúkọ báyìí. Èèyàn ló ń lo jìbìtì tó ń pè lórúkọ báyìí.
Kámẹ́rà sókè.
Ṣé mi gbé sókè tó báyìí?
Ẹ ṣe kí wọ́n jókòó lẹ́lẹ̀ ni.
Ṣé kí mi náà máa bọ̀ wájú sáìtọ̀ máa Sáìtọ̀ máa drag ara wa wájú bí báyìí.
Gbé kámẹ́rà sókè. Ọ̀gbẹ́ni, iṣẹ́ ilé ìkọlà máa fi ní mílíọ̀nù báyìí. Ah, mi ò mọ nǹkan tẹ́ máa ń fight fún.
A fẹ́ gé okùn inú ilé yìí. Okùn tá a fẹ́ gé lé yìí, a fẹ́.
Sí ilé fún àdúrà ni. Ọ̀ọ́ni gé òkun kúlé ẹ lórí lágbọ́dọ̀ náà. Ọ̀ọ́ni gé òkun àrùn lé ẹ lágbọ́dọ̀ náà. Tàbá tún fẹ́ gé òkun báyìí, ilé iṣẹ́ oríṣiríṣi, ilé àkọ́bí rẹ̀ òun ló máa gé lágbọ́dọ̀ náà.
Méjì lẹ́wà.
Ọ̀ọ́ni ní dá ìlàmù, òní dá ìlàmù, òní dá àwọn ìyàwó ẹ láàmú lágbọ́dọ̀ náà ṣí àlá. Ọlọ́run òní dá àwọn ìyàwó ẹ náà láàmú lágbọ́dọ̀ náà. Ọlọ́run á fún yín lẹ́mìí gíga àtàlàfíà ara. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.